Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́rú ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: A yàn án ṣùgbọ́n kò kíyèsára, ó wọnú ayé. Ìwé orin, orin 352, wọn ò sún mọ́ Ọlọ́run. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin, ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni? Nítorí náà, ẹnikẹ́ni tó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4. Bíbélì kíkà. Ìwé àwọn Onídàájọ́ orí 14 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 20. Sámsónì sì sọ̀kalẹ̀ lọ sí Timna, ó sì rí obìnrin kan ní Timna, ọ̀kan nínú àwọn ọmọbìnrin àwọn Filistini. Ó sì gòkè wá, ó sì sọ fún bàbá òun ìyá rẹ̀, ó sì wí pé, èmi rí obìnrin kan ní Timna nínú àwọn ọmọbìnrin àwọn Filistini. Ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ ẹ fún mi ní aya. Nígbà náà ni bàbá òun ìyá rẹ̀ wí fún un pé, kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn arákùnrin rẹ tàbí nínú gbogbo àwọn ènìyàn mi tí ìwọ fi ń lọ ní obìnrin nínú àwọn aláìkọlà Filistini. Sámsónì sì wí fún bàbá rẹ̀ pé, fẹ́ ẹ fún mi, nítorí pé ó wù mí gidigidi. Ṣùgbọ́n bàbá àti ìyá rẹ̀ kò mọ̀ pé àti ọwọ́ Olúwa wá ni, nítorí pé ó ń wá ọ̀nà láti bá àwọn Filistini jà, nítorí pé ní àkókò náà àwọn Filistini ní àṣẹ ní Ísírẹ́lì. Nígbà náà ni Sámsónì sọ̀kalẹ̀ lọ sí Timna àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ó sì dé ibi ọgbà àjàrà tí ó wà ní Timna. Sì kíyèsí, ẹgbọrọ kìnnìún kan ké ramúramù sí i. Ẹ̀mí Olúwa sì bà lé, ó sì fà á ya bí ìbá ti fa ọmọ ewúrẹ́ ya. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan lé ọwọ́ rẹ̀. Òun kò sì sọ fún bàbá tàbí ìyá rẹ̀ lé ohun tí ó ṣe. Òun sì sọ̀kalẹ̀ lọ, ó sì bá obìnrin náà sọ̀rọ̀, òun sì wu Sámsónì gidigidi. Lẹ́yìn ijọ́ mélòó kan, ó sì tún padà láti mú obìnrin náà, ó sì yà láti wo òkú kìnnìún náà. Sì kíyèsí, ìṣù ọ̀pọ̀ oyin wà nínú òkú kìnnìún náà àti oyin. Ó sì bù nínú rẹ̀ sí ọwọ́ rẹ̀, ó sì ń jẹ ẹ́ ní àjẹrìn títí ó fi dé ọ̀dọ̀ bàbá àti ìyá rẹ̀. Ó sì fi fún wọn, wọ́n sì jẹ. Ṣùgbọ́n òun kò sọ fún wọn pé nínú òkú kìnnìún lé òun ti mú oyin náà wá. Bàbá rẹ̀ sì sọ̀kalẹ̀ tọ̀ obìnrin náà lọ. Sámsónì sì ṣe àsè níbẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ni àwọn ọmọkùnrin máa ń ṣe. Ó sì ṣe, nígbà tí wọ́n rí i, wọ́n sì mú 30 ènìyàn bá a kẹ́gbẹ́. Sámsónì sì wí fún wọn pé, ẹ jẹ́ kí n pa àlọ́ kan fún yín. Bí ẹ̀yin bá lè já a fún mi títí ijọ́ méje àsè yìí, tí ẹ̀yin bá sì mọ̀, ǹjẹ́ èmi ó fún yín ní 30 ẹ̀wù àti 30 ìpààrọ̀ aṣọ. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá lè já a fún mi, ǹjẹ́ ẹ̀yin yóò fún mi ní 30 ẹ̀wù àti 30 ìpààrọ̀ aṣọ? Wọ́n sì wí fún un pé, pa àlọ́ rẹ kí àwa kí ó gbọ́. Ó sì wí fún wọn pé, láti inú ọ̀jẹun ni oúnjẹ ti jáde wá, àti láti inú alágbára ni adùn ti jáde wá. Wọn kò sì lè já àlọ́ náà níwọ̀n ijọ́ mẹ́ta. Ó sì ṣe ní ijọ́ keje, wọ́n sì wí fún obìnrin Sámsónì pé, tàn ọkọ rẹ kí ó lè já àlọ́ náà fún wa, kí àwa kí ó má bàa fi iná sun ìwọ àti ilé bàbá rẹ. Ẹ̀yin pè wá kí ẹ̀yin kí ó lè gba ohun ìní wa, bẹ́ẹ̀ ha kọ́? Obìnrin Sámsónì sì sọkún níwájú rẹ̀, ó sì wí pé, ìwọ kórìíra mi, ìwọ kò sì fẹ́ràn mi. Ìwọ pa àlọ́ kan fún àwọn ènìyàn mi, ìwọ kò sì já a fún mi. Òun sì wí fún un pé, kíyèsí, èmi kò já fún bàbá àti ìyá mi, èmi ó ha já fún ọ bí? Ó sì sọkún níwájú rẹ̀ títí ijọ́ méje tí àsè náà gbà. Ó sì ṣe ní ijọ́ keje, ó sì já a fún un, nítorí pé òun ṣe é ní àìsinmi púpọ̀. Ó sì já àlọ́ náà fún àwọn ọmọ ènìyàn rẹ̀. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún un ní ijọ́ keje kí oòrùn kí ó tó wọ̀ pé, kí ni ó dùn ju oyin lọ? Kí ni ó sì ní agbára ju kìnnìún lọ? Òun sì wí fún wọn pé, ìbá ṣe pé ẹ̀yin kò fi ẹgbọrọ abo màlúù mi tulẹ̀, ẹ̀yin kì bá ti mọ àlọ́ mi. Ẹ̀mí Olúwa sì bà lé, ó sì sọ̀kalẹ̀ lọ sí Aṣkeloni, ó sì pa 30 ọkùnrin nínú wọn, ó sì kó ẹrù wọn, Ó sì fi ìpààrọ̀ aṣọ fún àwọn tí ó já àlọ náà. Ìbínú rẹ̀ sì ru, òun sì gòkè lọ sí ilé bàbá rẹ̀. Wọ́n sì fi obìnrin Sámsónì fún ọ̀kan nínú àwọn ẹgbẹ́ rẹ̀ tí í ṣe ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀kọ́: Sámsónì jẹ́ ọkùnrin tí Ọlọ́run yàn pẹ̀lú agbára, ṣùgbọ́n ó jẹ́ ọmọ ọwọ́ nínú ẹ̀mí. Ní gbogbo àkókò tí ẹ̀mí Ọlọ́run bá bà lé, ipa agbára tí kò wọ́pọ̀ máa ń hàn nínú rẹ̀. Ó jẹ́ onídàájọ́ tí Ọlọ́run yàn fún Ísírẹ́lì láti gbà wọ́n là kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wọn àti láti ṣe ìdájọ́ Ísírẹ́lì. Níwọ̀n bí ó ti jẹ́ Násírì láti inú ìyá rẹ̀ wá, abẹ kò gbọdọ̀ kan orí rẹ̀, kò gbọdọ̀ fọwọ́ kan ohun tí ó ti di òkú. Ọkùnrin tí a pè sí irú iṣẹ́ bẹ́ẹ̀ gbọdọ̀ gbé ìgbésí ayé tí ó farajìn fún Ọlọ́run nìkan. Ṣùgbọ́n bí Sámsónì ṣe lágbára tó, bẹ́ẹ̀ ni àìkíyèsára rẹ̀ àti ìfẹ́ rẹ̀ sí ohun tó lè ba ara rẹ̀ jẹ́. Ó ṣeé ṣe kí Ọlọ́run lo àìlera ènìyàn láti mú ète rẹ̀ ṣẹ, ṣùgbọ́n Ọlọ́run kò ń tan ènìyàn láti sin òun. Ọlọ́run kò ní kí Sámsónì fẹ́ obìnrin Filistini, ṣùgbọ́n ó lo àyídáyidà yẹn láti yọ Ísírẹ́lì lọ́wọ́ ọ̀tá wọn. Sámsónì láti inú ìfẹ́ tirẹ̀ ló ṣe yan obìnrin Filistini, kò sì ní ìkíyèsára. Ó jẹ́ kí ìrìn àjò rẹ̀ yọrí sí àríyànjiyàn àti ikú. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bà lé, ó fa kìnìún ya pẹ̀lú ọwọ́ rẹ̀, ṣùgbọ́n láti inú ìfẹ́ ara rẹ̀, ó fọwọ́ kan ara kìnìún tí ó ti kú. Ó sì bà májẹ̀mú Násírì jẹ́ nítorí pé ó mọ̀ pé agbára yẹn máa ń wá ní gbogbo ìgbà. Ó bẹ̀rẹ̀ sí lo àṣẹ náà láì wẹ ara rẹ̀ mọ́ láti tún ayé rẹ̀ ṣe sí Ọlọ́run. Ó gbà pé níwọ̀n bí ipá náà ṣe ń ṣiṣẹ́ nínú rẹ̀, gbogbo nǹkan ń dáa títí tí nǹkan fi pọ̀ tó bẹ́ẹ̀, ayé rẹ̀ sì parun ní ọwọ́ ara rẹ̀. Ènìyàn lè máa ṣiṣẹ́ ní àṣẹ agbára Ọlọ́run kí ó sì jìnnà sí ọkàn Ọlọ́run. Ó lè ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní orúkọ Jésù, ṣùgbọ́n ayé rẹ̀ kún fún ọ̀tẹ̀ àti ìbọ̀rìṣà. Bí Sámsónì ṣe rí, bẹ́ẹ̀ ni o lè má mọ̀ pé Ọlọ́run kàn yá àgọ́ ara rẹ̀ lò láti ṣe iṣẹ́ ni. Ẹ̀mí mímọ́ gangan ni oníṣẹ́. Gẹ́gẹ́ bí tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́, a gbọ́dọ̀ gbé ayé wa ní ìmúrasílẹ̀, ayé tí a yà sọ́tọ̀ fún Ọlọ́run pátápátá. Bí Sámsónì, àwa gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ pé Kristi wà nínú wa, a sì gbọ́dọ̀ gbé ní ìmọ̀lára òtítọ́ yẹn. Ẹ̀kọ́ àmúrelé: ìbárẹ́ pẹ̀lú ayé àti àwọn ọ̀nà rẹ̀ jẹ́ ìṣọ̀tá sí Ọlọ́run. Àdúrà: Bàbá, fún mi ní agbára nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ láti inú mi kí n lè gbé ayé tí ó farajìn fún ọ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.